Òjó ti jáde tán láti fi èsì ọ̀rọ̀ ránṣẹ́ padà sí Gistlover o. Hey! Ọ̀rọ̀ di gbàǹkangbì. Àwọn gbàǹkangbì ọ̀rọ̀ eléyìí tí Ìyábọ̀ Òjó tú sílẹ̀. Ṣe é mọ̀ wípé Ìyábọ̀ Òjó ìṣẹ̀ràn rírọ̀? Gistlover ti kán róró ń rú o. Ìyábọ̀ Òjó ti jáde tán. Àwọn ọ̀rọ̀ tó sì dá padà pẹ̀lú oyún ẹ̀sìn táwọn èèyàn ń pariwo pé Fọlá níyì ọmọ ti dẹran tó lórí ayélujára. Ẹ̀ súnmọ́ bí ẹjẹ́ ń já yín sẹ́jẹ́ ń gbé yín débẹ̀ gangan. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ló mọ̀ tó ń trend lórí ìkànnì ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ọmọbìnrin tán ni wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì rẹ̀? Sẹ́yìn náà ti gbọ́. Ẹ wá gbọ́ àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tàtún kó wa lọ́jọ́ tòní ó tọ́. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́yìn ò tí ì bá wa tẹ subscribe button, tẹ̀lé wa lórí ìkànnì yìí ká lè jọ máa jẹ̀gbádùn bó ṣe ń lọ yìí. Ìfẹ́ kẹ́ ẹ máa miss àwọn ìròyìn tá à ń kó wa lórí ìròyìn tiwa náà la wà. Ẹ farabalẹ̀, ẹja gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel, pásítọ̀ wa ìlọ́mọ̀ tó ń lórí ayélujára pa báyìí. Ǹjẹ́ yín náà ti gbọ́ ọmọbìnrin tí wọ́n ní wọ́n gbé lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀, ọmọbìnrin tí wọ́n ní ó ní spine disease, àwọn spinal cord disease yẹn tọ́? Ó lọ sórí ìkànnì Àgbàlá Gabriel tọ́, làwọn yẹn bá ní tọ́ tó bá wá sí ṣọ́ọ̀ṣì àwọn, ó di dandan yóò ra àánú gbà. Nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel olùrànlọ́wọ́ ni wọ́n o, ẹ̀yinjú àánú kún ojú wọn gbáà. Gbogbo àwọn tó bá bá ràn lọ́wọ́ lọ sí ṣọ́ọ̀ṣì wọn pátápátá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní ìkànnì kan lórí Facebook, tí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀, tí wọ́n interview arábìnrin yìí, tí wọ́n sì gbé sórí ayélujára, ó di dandan káwọn èèyàn náwó sí wọn, ó di dandan káwọn èèyàn ràn wọ́n lọ́wọ́. Ọmọbìnrin yìí tí wọ́n gbé lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, bí wọ́n ṣe ń fàdúrà ràn lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n bá sì gbé ọmọkùnrin yìí sórí ìkànnì ayélujára, wọ́n tọrọ ìrànlọ́wọ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì jáde lóòótọ́ fún ìrànlọ́wọ́ ọmọbìnrin yìí. Kódà wọ́n ní owó túùlùtúùlù ènìyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá lóòótọ́. Àgbàlá Gabriel ò fi account number rẹ̀ lẹ́ o, account number ọmọbìnrin yìí ló fi lẹ̀, táwọn èèyàn sì ń rọ̀jò owó sínú àkáǹtì ọmọbìnrin yìí láti gbé lọ sílé ìwòsàn láti lọ́ọ́ fi ràn án lọ́wọ́. Ọmọbìnrin lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ lórí ayélujára wípé òun mọ̀ kẹ́fín nǹkan kan mọ̀ ni. Ó lọ́jọ́ àkọ́kọ́, ó ní bówó ṣe wọlé nínú àkáǹtì òun lóòótọ́, òun sì ń gbé Pásítọ̀ Àgbàlá débẹ̀ pé tọ̀, àwọn èèyàn yín send owó sá o, iye báyìí lówó sì ti dì. Ó ní bẹ́ẹ̀ nìkan ṣe wá bóun lára àwọn ọmọ ìjọ Pásítọ̀ Àgbàlá Gabriel pé tọ́, madam, owó táwọn èèyàn dá sínú àkáǹtì, ó di dandan kí ẹ̀yin náà sóore kẹ́ ẹ ràn àwọn èèyàn lọ́wọ́. Ó lóun sì ní kò sí ìyọnu. Ó ní òun ṣáà yọ owó wọn fi dáná fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, àwọn aláìní. Ó ní tóun tún wá ṣàkíyèsí ni pé ọjọ́ àkọ́kọ́ tí wọ́n ń gbé òun lọ sí ilé ìwòsàn, ó ní gbogbo àwọn mọ́tò tó tẹ̀lé òun, gbogbo àwọn tó tẹ̀lé òun láti ràn òun lọ́wọ́, wọn ní wọ́n bá wá bá òun lóòótọ́. Ní kìí sí Pásítọ̀ Àgbàlá Gabriel ní wọ́n ń bá òun, ọ̀kan lára àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì náà ní pé tọ̀, òun gbọ́dọ̀ ra epo sínú mọ́tò. Ó lóun sì ṣe gbogbo ilé, òun wá kẹ́fín pé tọ́, tí òun bá ń yọwó báyìí ní gbogbo ìgbà, owó yìí ọ̀mọ̀ ní pẹ́ tán, owó tán dá sínú àkáǹtì òun. Ó ní tọ́, ẹlẹ́ẹ̀kejì tí dókítà ní kóun wá, bí wọ́n ṣe wá bọ̀ òun pé tọ̀, ìlọ́ ti yá òun, ní kó mọ̀ wọ́rí pé àbúrò òun yóò gbé òun lọ. Bábúrò òun sì ṣe gbé òun lọ pátápátá báyìí, àwọn bá lọ gba òtẹ́ẹ̀lì, àwọn ò padà sọ́dọ̀ Àgbàlá Gabriel mọ́. Ọmọbìnrin náà lọ fẹnu ara rẹ̀ ṣàlàyé. Ó lóun àpadà sí ṣọ́ọ̀ṣì pé tọ́, tóun bá padà sí ṣọ́ọ̀ṣì nígbà tóun bí ṣẹ́jú pẹ́ pẹ̀lú owó hospital tóun ná àti àwọn táwọn ń dáná fún yìí, owó ọ̀tàn lọ́wọ́ òun. Ó nígbà tóun ìṣẹ́jú pẹ́, wọ́n bá ti yọ gbogbo fídíò òun kúrò lórí ìkànnì wọn ní Facebook, gbà tí wọn ò gbúrò wọn mọ́ ní ṣọ́ọ̀ṣì wọn. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dá obìnrin lẹ́bi pé tí wọ́n náà ṣe ọ̀dà ìwọ làbọ̀rọ̀ kó ṣọ́ọ̀ṣì àwọn tó ràn ọ́ lọ́wọ́. Ó nígbà tóun wá kẹ́fún pé wọ́n ti yọ òun kúrò lórí ìkànnì wọn, lòun náà bá lọ dá tòun ṣe. Ọmọbìnrin sọ̀lọ̀ ilẹ̀kùn o. Àgbàlá Gabriel ti wá jáde o, ó dẹ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí. Ó ní ẹ má dá lóhùn, gbogbo ohun tí ń sọ pátápátá irọ́ ni. Kò sẹ́ni kankan tó wá bá pé ó di dandan ó gbọ́dọ̀ dáná fáwọn èèyàn, ó di dandan ó gbọ́dọ̀ ra epo sínú mọ́tò. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ bálábálá. Ó ní owó tó sì ń pariwo pé wọ́n ní kóun dá ń jẹ fáwọn aláìní, ọdún 7 tóun ti máa da iná ní ṣọ́ọ̀ṣì òun fáwọn aláìní ní ọdún 7 ní.
Tó yẹ pé gbogbo àwọn tó bá wà ní ṣọ́ọ̀ṣì òun, àjẹfẹ́ kú ni gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìní tó kù díẹ̀ káàtó fún. Àgbàlá Gabriel ti jáde bọ́ síta láti wá defend ara rẹ̀ pé má dán ọmọbìnrin lóòótọ́. Ẹ bá gbọ́ tágbàlá Gabriel ń trend lọ́tún lọ́sì, ọ̀rọ̀ yìí ní mo trend lórí ayélujára o. Ìyábọ̀ Òjó ti bínú tán o lórí ọ̀rọ̀ eléyìí tí Gistlover bọ́ síta wá sọ, ìyẹn lórí ọ̀rọ̀ Fọlá o. Ìyábọ̀ Òjó ti faraya síta lórí ọ̀rọ̀ eléyìí tí Gistlover bọ́ síta wá sọ gidi ní sànsàn ni. Lẹ́yìn ìgbà tí Gistlover tú àṣírí síta wípé Àrẹ̀mú Afọláyan òun ló lóyún inú tó wà náà Fọlá. Fọlá ìyẹn ìyàwó lọ́dẹ̀dẹ̀ Mr Lawal, ọkọ Adéorí Àǹtí Lizzy Anjorin nígbà kan rí lọmọbìnrin yìí jẹ́ lóòótọ́ o. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mẹni tí ń jẹ́ Fọlá, aya lọ́dẹ̀dẹ̀ Mr Lawal, ìyẹn ọkọ Lizzy Anjorin lọ́wọ́lọ́wọ́ báyìí, ló ti fìgbà kan jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Bí ẹ bá sì gbàgbé wípé Gistlover fi ẹ̀sùn ńlá kan Ìyábọ̀ Òjó wípé òun ni ó ń kọ́ Fọlá yìí bí yóò ṣe máa gba owó lọ́wọ́ àwọn ọkùnrin káàkiri. Ẹsẹ̀ yìí ò lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ó fẹ̀sùn ńlá kan Ìyábọ̀ Òjó wípé Ìyábọ̀ Òjó gangan òun ni ó ń fún Fọlá ní káyámátá o, eléyìí tí ó máa ń lò láti fi bá àwọn ọkùnrin lájọṣepọ̀ kó lè bá a máa rówó gbà dáadáa lọ́wọ́ wọn. Èyí ni Ìyábọ̀ Òjó sì gbọ́ tó múnú bí gidigidi pé ó faraya gan ni ó ní kí ni jẹ́ káyámátá, sóhun tí ẹ̀rí ti ń jẹ́ káyámátá rí. Ìyábọ̀ Òjó bá gbéra rẹ̀ bọ́ síta, ó kọ́ sórí ìkànnì rẹ̀, ó bọ́ sórí ìkànnì rẹ̀ gidigidi. Ó ní lákọ̀ọ́kọ́, ó ní ká gbàgbé, àgbàlagbà ní Fọlá jẹ́ o, ó ti tójú bọ́, kẹ́nikẹ́ni sì mọ́ pariwo lé òun lórí rẹ̀. Àsọ̀wọ́n bẹ́nu Ọlọ́run rẹ̀ ni àbó wọn mọ̀ sọ káàkiri. Ní èèyàn kéèyàn tó wù kó jẹ́ tó wà ń di orò tí wọ́n ń pè ní Gistlover, Ọlọ́run ọba mi yóò ṣèdájọ́ rẹ o. Tí wọ́n ń lọgun pé mi mo fún Fọlá ní káyámọ́tá, ìdá tí ń jẹ́ káyámọ́tá mọ́ o. Ó ní is a lie, irọ́ ni látinú ọ̀gbọ́n ńláńlá òkùnkùn birimùbirimù. Onírọ́ tó jìnnà sí fìtílà ní Gistlover pa mọ́ òun, ẹ̀yìn èèyàn gbòòun o. Òun ò rí káyámọ́tá rí o, kódà òun ò mọ tí ń jẹ́ káyámọ́tá, sóhun tiẹ̀ lè fún yẹn ní nǹkan tó ń wọ̀n mọ̀. Pẹ̀lú báwọn yẹn ṣe ń pariwo òun lórí ayélujára nígbà tí Gistlover sọ pé òun lòun fún Fọlá ní káyámọ́tá eléyìí tí ń lò láti fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin káàkiri. Ìyábọ̀ Òjó wá fi kún nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo yín ẹ wá gbọ́ sétí o, Fọlá is not my friend at all. Bó tilẹ̀ wù kó mọ, a sì gbàbè kankan jẹ́ ọ̀rẹ́ o. Lóòótọ́ mo ti ràn lọ́wọ́ rí tó sì padà di ọmọ lábẹ́ mi, tó sì máa ń tiẹ̀ ń pè mí ní godmother. Lóòótọ́ mo ti fìgbà kan ràn lọ́wọ́ nípa business rẹ̀ dáadáa, torí pé mo fẹ́ kí business iṣẹ́ tó ń ṣe kó gbòòrò, ìyẹn kọ́mú tó ń tà. Mo fẹ́ kó gbòòrò sókè kí gbogbo ayé róhùn náà, kí àwọn ayé dá mọ̀, kó sì tàti bẹ̀ dìde. Bẹ́ẹ̀ ni nígbà tóun àti Lizzy Anjorin ti ní ìjà kan rí, tọ́rọ̀ yẹn dọ̀rọ̀ kóòtù, tọ́dọ̀rọ̀ lé ẹjọ́ gidigidi, mo ti ràn lọ́wọ́ rí tí mo sì gbà á lẹ̀. Ó léyìí ló fi fẹ́ràn mi o, tó sì fi dọ̀mọ́ lábẹ́ mi, tí fi máa ń pè mí ní godmother. Ìfi ọjọ́ kan báyìí jókòó rí láti ẹ̀ ti pè pé Fọlá wá ń bí, ta ló ń fẹ́, ta ló ń date. Ọwọ́ mi máa ń dì, mo máa ń busy gan, mo sì ní discipline. Mo fọ́n kálukú wọn lẹ̀ pẹ̀lú private life wọn ni, mi ò kí ń invade lórí private life wọn. Báyìí ni Ìyábọ̀ Òjó máa ń lọgùn lórí ayélujára pé òun kẹ̀, òun ò fìgbà kan tiẹ̀ béèrè pé ta ló ń fẹ́ rí. Ìyábọ̀ Òjó kẹ́ kó di mímọ̀ wípé èyí tóun wà after nípa ọ̀rọ̀ Fọlá ojú ti iṣẹ́ rẹ̀ lọ, pé kíṣẹ́ rẹ̀ gbòòrò kó náà sì jẹ́èyàn láti ibi iṣẹ́ rẹ̀, torí pé àtẹ́lẹwọ́ ẹni báyìí kì í mọ̀ tán ní jẹ làwọn ènìyàn máa ń pariwo. Ó wá fi èpè ránṣẹ́ o, ó ní Gistlover, ó ní tó bá jẹ́ wípé lóòótọ́ ìní òun bá fún Fọlá ní káyámọ́tá tí ń lò, ó gbéra rẹ̀ sí pé báyìí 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 ní kò rí fóun. Ó ní ṣùgbọ́n tó jẹ́ pé láti inú ọ̀gbun òkùnkùn, irọ́ ńlá ni Gistlover ń pa mọ́ òun, torí ẹnikẹ́ni kó wù kó jẹ́ kó wà ń di Gistlover wọn kó sì máa pariwo ọ̀rọ̀ burúkú lórí òun. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ẹni náà ṣe pé ó ní Ọlọ́run ọba yóò sì ṣe ìdájọ́ ẹni náà. Kí ló dé tẹ́ ẹ fẹ́ bà mí jẹ́? Ṣé Fọlá ẹ̀ kì í sádọ̀tì ni? Tó bá lóyún ó lóyún. Èmi àti ẹ̀ a kì í sọ mi ìpè jókòó rí kí n máa béèrè private life ẹ̀. Lóòótọ́ máa ń pè mí ní godmother. Ntẹ́mi wà after ni pé kó ṣáà dáa fún un. Báyìí ni Ìyábọ̀ Òjó ṣe bọ́ sórí ayélujára láti fèsì sí ọ̀rọ̀ tó ti di arántó lórí ayélujára pẹ̀lú bí Gistlover ṣe gbajúgbajà tó bóde tó ní Ìyábọ̀ Òjó ọmọlábẹ́ rẹ̀ ti lóyún ẹ̀sín, ìwọ ló ń fún káyámátá, ìwọ ló ń kọ́ bí ṣe ń gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Ìyábọ̀ Òjó ti jáde síta láti wá defend ara rẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ló wá ń sọ pé àà, ṣé báǹtí Lizzy Anjorin tiẹ̀ máa ń sọ wípé Ìyábọ̀ Òjó ní Gistlover ni? Àà, ǹjẹ́ Gistlover ó sì tún máa fèsì ara rẹ̀ síta báyìí? Àṣé Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover? Tó ìmọ́lẹ̀ ti tàn sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lágbàdàn kan báwọn pẹ̀lú bí Lizzy Anjorin ti máa sọ pé Ìyábọ̀ Òjó ní Gistlover. Tọ́ èyí làwọn èèyàn tó ń dìmú lórí ayélujára. Àwọn èèyàn tó wọ́n ń sọ pé Àrẹ̀mú tọmọbìnrin lọ lóyún fún. Àrẹ̀mú oní tíátà eléré orí ìtàgé, Àrẹ̀mú ò ní gboyún lọ́wọ́ rẹ̀. Làwọn èèyàn bá ń pariwo pé tọ́ ǹjẹ́ oyún ẹ̀sìn kọ́ ni Fọlá lọ ní fún Àrẹ̀mú Afọláyan báyìí? Àbírú wàhálà ńlá wo wà lélẹ́yìí? Ìwọ àgbàlagbà tó ti bímọ mẹ́ta rí ẹ́n torí Ọlọ́run tọ́, ǹjẹ́ lóòótọ́ ni oyún ẹ̀sìn tí Fọlá ní ṣe bá àgbàlagbà ni? Bẹ́ẹ̀ làwọn kan wí pé no now, tó bá lè dá a tọ́jú, èwo lóyún ẹ̀sìn? Ẹ jẹ́ ká mọ èròǹgbà tiyín ní abẹ́ ìkànnì yẹn, ìyẹn lábala rẹ̀ wíṣí comment.